Elédùmarè ìbà, ìbà wọn tó ní ilé ayé. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápò ire tí gbogbo èèyàn ń pè ní alápò ìkà. Kò sí alákọ̀ tí kò nílé lórí o, kò sì sí bíntì ìgbín tẹ́lẹ́dùmarè kò kọ́lé fún. Alábàáhùn kọ́lé tán, ó tún yọ̀ dẹ̀dẹ̀ sí bàrẹ́. Tí Elédùmarè bá lè ṣèyí fáwọn ẹranko, pẹ̀lú ìgbìyànjú tiwa náà àti ìwúre sọ́dọ̀ Elédùmarè, àwa náà kúkú donílé lórí. Bẹ́ẹ̀ kúkú ni Elédùmarè ṣoore fún ìyá àṣà, èmi náà donílé, mo donílẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kí, níbi tí àwọn Orísun Estate tí wọ́n tún tẹ̀dó sí. Tí a bá ń sọ̀rọ̀ nípa ilé àbí ilẹ̀ tí kò fún wa ní wàhálà, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ darapọ̀ mọ́ wa lórí Orísun Estate. Nígbà tí máa ra ilẹ̀ tèmi kí n tó bẹ̀rẹ̀ sí ní máa kọ́, bẹ́ẹ̀ ni mo dáfà Ìbẹ̀jú Lẹ́kí ló mú. Ó ní ọ̀wọ́nrín wẹ̀ṣẹ́, ọ̀wọ́nrín wẹ̀ṣẹ́, ṣàkìtì ṣàkìtì, ṣàkìtì ṣàkìtì wọ̀nyí wọ̀nyí, adé á fún agbọ́n ilé tí ó gbalẹ̀kúnlẹ̀ ilé bàbá rẹ̀. Ẹbọ náà ni ó wá máa mú ṣe, ó sì gbẹ́bọ ńbẹ̀, ó rúbọ. Agbọ́n wá donílẹ̀, agbọ́n yíyan, èròpó èrò ọ̀fà, agbọ́n donílẹ̀, ó yíyan. Bẹ́ẹ̀ kúkú ni ìyá àṣà donílẹ̀, èmi náà wá yan, nítorí Ifá sọ wípé international airport gan ó ń bọ̀ níbẹ̀jú Lẹ́kí ọ̀hún. Kò sí wàhálà ọmọ nílẹ̀ o. Ẹ̀yin náà ẹ ṣe pápápá kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní Orísun Estate níbẹ̀jú Lẹ́kí, níbi tí kò sí wàhálà àwọn ọmọ nílẹ̀. Ẹ tiẹ̀ ń wò wípé báwo lẹ ó ṣe rìn, bẹ́ ó ṣe rìn rèé.
Láti rà nínú ilẹ̀ wa nílùú Ìbẹ̀jú Lẹ́kí, ₦2 million lẹ́sàn láti sanwó lẹ̀kúntán lẹ́ẹ̀kan gbà. ₦2.4 million lẹ́sàn fún oṣù 6 pẹ̀lú ₦400,000 owó àsanlẹ̀. ₦3 million lẹ́sàn fún oṣù 12 pẹ̀lú àsanlẹ̀ ₦250,000. Àwọn agbègbè tó yí wa ká ní Lekki Free Trade Zone, Cargo Port Construction, Lekki Support Construction, La Campagne Tropicana, Government Teachers Estate àti Lekki International Airport. Bẹ́ẹ̀ náà ni Dangote Refinery, àwọn bíìchì lóríṣiríṣi àti àwọn ẹ́stéètì pẹ̀lú iléeṣẹ́ ńláńlá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lè pe àwọn nọ́mbà wọ̀nyí. Ẹ dẹ̀ tún lè kàn sí wa lórí www.kingbuilderltd.org. Ímeèlì wa ní info@kingbuilderltd.org. Orísun Estate, àjọṣepọ̀ Orísun Tẹlifíṣọ̀n àti King Builder Marketing Management Limited ni.